Ma yaziru. Inú tẹ́ gbèdé nu ẹjẹ́ tọrọ àforíjì. Inú tẹ́ gbèdé nu, èmi sọ fún yín, Ànábì Ìsá ó yàtọ̀ sí Jésù. Tẹ́yìn sọ pé Jésù ọ̀rẹ́ gbogbo yín, Róòmù Jésù wà àdìmí àti ọjọ́ mọ́ra wárí. Ànábì Ìsá lànábì Ọlọ́run tẹ́mi mọ̀, Ibnu Maryam. Sọ̀tàn bá pákéjì ẹ̀ fara ayé pé Jésù náà ni Ànábì Ìsá, Róòmù kọ́ ni wọ́n bá Ànábì Ìsá sífà, sọ kò papọ̀ mọ́ra wọn. Ìwé tọ́lọ́ sí fẹ́ràn Ànábì Ìsá, Ìnjílì ni, Ìnjílì ni, kìí ṣe Old Testament àti New Testament. Gẹ́gẹ́ lè gbọ́ yí dáadáa. Ọlọ́run ní
وما الحياة الدنيا.
Kódà kó ṣe pé ní èdè ìlú kan ní hallelujah tí yàrá 1 2 kí lọ́kàn wọn bẹ̀lẹ́yìn. Gbogbo àwọn kẹtẹ́ ń sọ nínú mọ̀kọ́dímọ̀ fídíò yẹn kò bá Ìsìláàmù lọ. Kẹ́ ẹ débi tẹ́ ẹ jí lọ kọ́ ní kẹ́ ẹ kọ̀ọ̀kan yín lọ, ẹ má ta sí àwọn kẹ́kẹ́ yín, torí pé bẹ́ẹ̀ ṣe wáyé àwọn alákatakítí kan wọ́n mọ̀ sí kíní kẹ̀kẹ́ gẹ́gẹ́ lẹ́tọ́ ara yín bọ̀ sọ̀lọ̀. Àwọn alákatakítí tó ìjẹ́ pé náà bàbá oní humanity, àwọn sì ń gbé yín lárugẹ tí wọ́n yí pé kẹ́ ẹ máa bá lọ, wọ́n jẹ́ ní kẹ́kọ́ kó bọ̀. Kódà mo wẹ nìkan tó ní ẹ sínú àwọn tẹ́ni ẹ má lọ kọ́ ní church, èwo ni wọ́n mọ̀ fún yín 5 million lóṣooṣù? Tẹ́ bá gba 5 million lóṣooṣù lọ́sọ̀ọ̀sẹ̀ ní ìpínlẹ̀ ń kó lọ, sẹ́ jẹ́ jóúnjẹ tẹ́ ń jẹ láàárọ̀, lọ́sàn-án, lálẹ́ lọ? Tẹ́ bá kọ́lé kalẹ̀ tó ṣe ní gini lẹ́yìn gbàtà yín bá kí yín pé ẹkú ẹkú náwó, ẹkú náwó jáde kí yín náà ló ti níyì mọ́. Tó bá ti di kí wọ́n kí yín jọ́ kejì, jọ́ kẹta, ilé náà ti di ó di wọ́n ti máa ronú bẹ́ẹ̀ ṣe kọ́ mi kò nítumọ̀. Ọlọ́run ní láwàlì hadith ń bẹ̀rùn àfáwọn àgbà, àwọn sọ̀hábì ànábì sallallahu alaihi wasallam tí Kùránì sọ̀kà ìlójú wọn, ìtí wọ́n tu sí fún wa náà ní àlìgínà. Àlìgínà òkè náà pè ní àlìgínà, òun náà ní orin tẹ́lẹ̀ ń kọ yìí tẹ́ ń lùlù sí. Orin kíkọ gẹ́gẹ́ kò sílẹ̀ fi ń bẹ̀ ò tí ó bá ti jẹ́ pé wọ́n fẹ́ lùlù sí o, kò sílẹ̀ fi ń nu. Kódà tó fi máa ọmọ tí ń kọ hip hop, tí wọ́n bá ti lùlù sí, tí wọ́n ò sì kọ̀kọ́ kúkọ, tí wọ́n lu àwọn mizmaru shayatin tí wọ́n fi sí gbogbo àwọn piano kankan tí máa ń mú àwọn ọmọ míì máa rìn lọ́n títì, tí wọ́n ò ní máa gbọ́dọ̀, wọ́n sì máa dájọ́. Aligina àbáwọn àgbà náà Ibn Mas'ud radiyallahu anhu, àwọn náà tún bẹ́ẹ̀. Kódà nígbà táwọn ó tún sí orin, àwọn tó fọlọ́n búra pé wallahi in tí Ọlọ́run sọ ń bẹ̀rù táwọn gbọ́dọ̀ ànábì ní kíni aligina, òun náà ní tẹ́ ń kọ́ yìí. Ẹwà tìgbà táwọn ti sọ̀rọ̀ náà, èmi sáà náà wọ́n sọ. Tẹ́ bá wà nírú ibi tẹ́ wà yìí, aláwọ̀kọ́ ibi tẹ́ wà àti tẹ́ lọ sí ń bẹ̀, ó lòdì sí Ìsìláàmù tán yányán. Tẹ́ bá rẹni sòdodo ọ̀rọ̀ fún yín, ó lòdì sí. Àáfàá kan náà tí àwọn àáfàá máa ń lọ sí irú ibẹ̀ lọ ṣe wáàsí náà, tí tàfà Bukhari wọn Musa, ọlọ́mọba ní sàlékún àgbéga wọn, títí wọn lọ́kàn hàn gbà náà ni àwọn àáfàá máa ń lọ bẹ̀ lọ ṣe wáàsí Lagos State. Èló náà wọ́n sì fún gbà náà gbà tó ní iná 200,000 wọn fún ọba, 200,000 náà wọ́n fún tó bá lọ. Àwọn yẹn sì gbẹ́ wọn máa ń tẹ́ ń ṣe. Tẹ́ bá dé àwọn Ọlọ́run sọ fún yín pé lan tarda ankal yahudu wala nasara hatta tattabi'a millatahum. Kò sí irú ìdùnnú tí wọ́n lè láwọn ṣe tí wọ́n pè yín sí, wọ́n fi stylishly máa fẹ́ fi fà yín tẹ́ fi lè máa sọ̀rọ̀ ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí pé ẹ jẹ́rìí àsàlátù máa ẹ bá máa jẹ́rìí ìṣẹ̀lẹ̀ inú tí wọ́n máa dùn pé hàn amúbẹ̀ nítorí pé kò sí ogun dààmú, kò sí kankan mọ́. Àmọ́ al-ghazwatul fikriyya sì ṣẹ́kù. Wọ́n tọ́ bọ̀ láìkẹ́ ọmọnìyàn tó jẹ́ mùsùlùmí gbọ́ jẹ́ pé ọlọ́bẹ̀ yọ̀ ní àmọ́ tó jẹ́ fẹ́ pè é sákèsí. Wọ́n gbọ́ lẹ́nu kánú àwọn tẹ́jọ́ ṣe celeb káàkiri, celebrity tó sọ pé iná tiẹ̀ lọ lé kí ó díẹ̀ sọ lílọ lé kí oyin yẹn ló jẹ́ wọ́n fẹ́ dá yín padà sínú Suratu Al-An'am. Ó yà fáwa.
أعوذ بالله من الشيطان الرجيم.
Dálẹ̀.
بسم الله الرحمن الرحيم.
Walau tara, yà fáwa.
ولو ترى إذ وقفوا على ربهم.
Ọlọ́ni law tara, Ọlọ́ni sọ fún ànábì báwọn, torí pé ńgbà tí a máa ń bá yín sọ bẹ́ẹ̀ sì máa fọnú fèrè, ẹ̀ máa fọnú fèrè láyé ń bí, nítorí pé ń rówó gbà, torí pé ń pè yín lọ bí iṣẹ́, torí pé ń ṣe ogun tẹ̀ ń ṣe. Ọlọ́ni walau tara idh wuqifu Ọlọ́ni wa nàbì sallallahu alaihi wasallam wà dọjọ́ ìkìyàmà, wọn kálukú inú àwọn tí wọ́n ń ṣe inkarul ba'th, tí wọ́n ń pe inú ìkan nínú àwọn tó wá jíṣẹ́ rẹ̀ sí ní alba'thu ń bẹ.
على ربهم.
Ẹni bá sì tako ba'thu kìí ṣe mùsùlùmí mọ́, àyẹ̀wò ẹ̀kọ́. Àmọ́ ọ̀rọ̀ eléyìí kan ni àwa sọ. Ọlọ́ni àwọn tí wọ́n ń tako ọjọ́ gbèǹde, Ọlọ́run lórí wọn jọ́nà tí wọ́n dúró lórí ẹsẹ̀ wọn.
قال أليس هذا بالحق؟
Wọ́n àmọ́ bí wọ́n léèrè pé alaysa hadha bil haqq, sí ìtẹ́ ìrí lónìí ò tí jòdòdó lójú yín?
قالوا بلى وربنا.
Qalu bala wa rabbina, wọ́n àmọ́ dáhùn pé ó ti rí bẹ́ẹ̀ o, wa rabbina, àfọlọ́wọn bá wa búra.
قال فذوقوا العذاب بما كنتم تكفرون.
Qala fadhuqul adhaba, Ọlọ́run ní fadhuqul adhaba, ẹ máa tọ́ ìyàwó lónìí báyìí, bima kuntum takfuruna. Kìí ṣe dí kẹ̀kẹ́ ló jẹ́ ní ẹ̀tọ́ yàwó bí èsè kèfèrí tẹ́ ṣe sí ọba dẹ́dà yín àti kèfèrí tẹ́ ṣe sí Ànábì sallallahu alaihi wasallam. Ọlọ́run ní qad khasira alladhina kadhabu bi liqa'i llahi. Ọlọ́run ní tó dájú, tó dájú tàkìkì nu, qad khasira, ọtún wá wá ní fìlì mádí, ọjọ́ àlìkà mọ́sí tí ì dé. Lọ́dọ̀ àwọn afáàsì ní tábà ti lè rí fìlì tó bá ti lè wá ní mádí tí ń sọ̀rọ̀ past tense, tó jẹ́ pé tí wọ́n gbà lérò ní tí yóò padà ṣẹlẹ̀, wọ́n ní tahqiqul wuqu' ní nàtíjà rẹ̀ pé nǹkan náà wáyé dandan. Ilẹ̀ rí wa, Ọlọ́run ní wa ja'a rabbuka wal malaku Ja'a rabbuka sí àti dé tó ti dàlìkíyàmà, ó sì dàlìkíyàmà pé wa ja'a rabbuka, ọba yóò dé, wal malaku saffan
صفا صفا. والملك صفا صفا.
Kí bàbá yìí
قد خسر الذين كذبوا بلقاء الله.
Gbogbo ẹni tí bá ń pe ọjọ́ tá a pàdé Ọlọ́run nírọ́, torí pé rúùn tí wọ́n bá yín sọ yìí, nítorí ẹ̀kẹ́ ṣe ní kẹ́ admit pé ẹ ṣe mistake, nítorí pé wọ́n ń júwèé yín sọ́dọ̀ Ọlọ́run pé ẹ mọ̀ jábọ̀ ní tí ẹ ṣe yìí kò mọ̀ ní fọ́ọ̀nì ńjọ́ náà. Ṣé tá a máa sọ fọ́lọ́ ní pé nítorí pé mo fẹ́ kọ́lé ni, nítorí pé mo lọ ilé kéyìn ló lọ́ni, torí pé mo lọ ilé ìwé yìí ló lọ́ni, sẹ́yìn lẹ́sọ̀ fọ́lọ́ tọ́nà àtijọ́ àti mú míì sí ń bẹ fẹ́ dà tí èso ọ̀nà kan Sọ̀tọ́ ní gbogbo nkàlùkù tó sọra rẹ̀ lólórin ní ìsìn kéde gbogbo yín náà lẹ́mú ní kọba oyin ni. Ọlọ́ni qad khasira alladhina kadhabu biliqa.
الذين كذبوا بلقاء الله.
Gbogbo ẹni tí ń pe ọjọ́ tí ó pàdé Ọlọ́run nírọ́, khasira, Ọlọ́run ní ẹ ti ṣòfò.
حتى إذا جاءتهم الساعة بغتة.
Ọlọ́run nígbà náà rẹ̀ gbọ́n sí gbà nábì léèrè pé mọ́ gbà nábì léèrè pé mata sáà, wọ́n ní wà nábì ọjọ́ wòlàlì kí á mọ́ òde, ànábì ní madha a'dadta laha, kí ni wọ́n palẹ̀ mọ́ fún? Iná wọn rán yín létí pé kílẹ̀ yín náà palẹ̀ mọ́ fún àbọ̀dá àbọ̀dá kí madha a'dadta laha, kílẹ̀ yín náà palẹ̀ mọ́ fọ́jọ́ tẹ́ pàdé Ọlọ́run, níjọ́ tẹ́ ń lọ, níjọ́ tẹ́ ń bọ̀ wá sáyé, sẹ́ múlé wa ni, níjọ́ tẹ́ bá ń lọ sẹ́ múlé lọ, sẹ́ mú mọ́tò lọ, sẹ́ mú ìyàwó lọ, sẹ́ mú ọmọ lọ. Kódà ẹ̀ ní mú kankan nù tí ń bẹ tẹ́ rò pé níjọ́ yín lójú ẹ̀ ní mú kankan lọ bẹ̀. Ọlọ́run ní
حتى إذا جاءتهم الساعة بغتة.
Alìkámọ́ dé baghtatan, anábì náà sọ pé wọn mọ́ ní mal mas'ulu anha bi a'lama mina as-sa'il. Tó tó di pa bá anábì léèrè pé fún mi láwọn tí ń fi mọ̀ pálí àlìkámọ̀ súnmọ́, inú táàfin mọ̀ pálí àlìkámọ̀ súnmọ́ náà ní irú táàrí lọ́dọ̀ ọ̀run yìí. Àfọwọ́ àgbà Abdullahi ibn Abdul Mas'ud radiyallahu anhu, ó ń ṣe wáàsí lọ́jọ́ kan, ó wá ní inna ahabba al-kalami ila Allah, ọ̀rọ̀ méjì ló sọ. Ó nínú àwọn tó bá dẹ́dà máa ń fẹ́ràn jù nú ọ̀rọ̀ tí máa jáde lẹ́nu èèyàn, ó ní subhanallah àti ọkà nílẹ̀. Ó ní wa inna abghadal kalami ila Allah, ẹ wá rọ̀rọ̀ tí máa kọ́lọ̀ nírira jù láyé kọ́mọnìyàn máa sọ, òun náà ni an yaqula ar-rajulu lir-rajuli ittaqillah, kọ́mọnìyàn kan sọ fọ́mọnìyàn ẹgbẹ́ rẹ̀ pé à fáyọ̀ Ọlọ́run, fáyọ̀ Ọlọ́run, bẹ̀rù Ọlọ́run. Fayaqulu alayka bi nafsik, kọ́ máa sọ fẹ́ni tí ń sọ̀rọ̀ Ọlọ́run fún pé wọn náà rántí gbèsè ayé rẹ̀, wọn náà páyọ̀ Ọlọ́run, ní sọ pé kò náà kò gbà, ọkàn gbọ́ ni. Ibn Mas'ud ní abghadul kalami lọ́dọ̀ Ọlọ́run. Irú ẹ̀ là ń pè ní sákèésí. Bírú nǹkan báyìí bá wáyé, ìbínú kọ́lọ́kàn, ìsọkúsọ kọ́lọ́kàn, torí pọ́rọ̀ mi ò jáde lẹ́nu ọmọnìyàn tó jẹ́ mùsùlùmí, la yulqi laha bala, kò sì ní kí ẹ̀ ọ̀rọ̀ kan tí ò níwèé ní ó pé hatta yuktaba inda Allahi kadhaba, tí wọ́n fi kọ́lẹ̀ lọ́dọ̀ Ọlọ́run pé òpùrọ́ lélẹ̀. Ṣé wàá sọ pé kírun mọ́ látọjọ́ náà? Wọ́n bí ire kẹlẹ́ kírun mọ́. Bẹ́ẹ̀ yẹ pọ̀pọ̀lọpọ̀ yín náà akàmọ̀pá ń jẹ́ mùsùlùmí ni, àmọ́ torí pé kọ́kọ́ yín ọkàn wá ọ̀pọ̀lọpọ̀ torí gíga nù yín lọ́pọ̀lọpọ̀ náà ẹ̀ fojú ẹ̀ fi ojú rẹ̀ rí ọ̀pọ̀lọpọ̀ nítorí àní máa dákọ ni ọ̀pọ̀lọpọ̀ wẹgbẹ́ awo nítorí pé wọ́n fẹ́ kọrin là. Ẹ̀yìn bá tètè máa kó rí ni àbára àwọn mẹ́ntọ́ yín náà kọ́ ìbá ti mọ́ sọ àgbà ibẹ̀ kọ́ ni tí wọ́n máa gbé igbá káàkiri ojú agbo nítorí pé wọ́n fẹ́ kọrin náà ni orin náà ni wọ́n sọ fún yín pé ẹ ṣe jẹ́jẹ́ lórí ẹ̀. Àwọn làwọn sì tún tẹnumọ́ fún yín pé ẹ̀ tí máa zílítà mùsùlùmí asin, ẹ̀ tí kú ní mùsùlùmí ti ń dẹ́ṣẹ̀ o. Ọ̀rẹ́ rẹ̀ àwọn kan yín létí ọlọ́ní.
قالوا يا حسرتنا على ما فرطنا فيها.
Wọ́n máa sọ báyìí lọ́jọ́ náà pé yá hasrata, yá hasratana, ọmọ ta fún wa o.
على ما فرطنا فيها.
Yá hasratana, ọmọ ṣe o, ọmọ sọ fún anjọ́ náà àlámà Àmà bẹ̀mí wa, àmà fẹ̀mí wa ṣe tí ò yẹ ká fi ṣe láyé ńgbà táwa ń bẹ̀.
فرطنا فيها. وهم يحملون أوزارهم على ظهورهم.
Ala zuhurihim, Ọlọ́run ní gbogbo tí wọ́n bá ń kó bọ̀ tí wọ́n rò pé náà lọ pàtàkì, wọ́n sì mọ̀ ṣe di gbogbo ẹ̀sẹ̀ yìí wọ́n tí wọ́n bá ń bọ̀ rí. Ọlọ́run ní aláṣà yaziru, inú tẹ́ gbèdé nu ẹjẹ́ tọrọ àforíjì, inú tẹ́ gbèdé nu èmi sọ fún yín, ànábì Ìsá ó yàtọ̀ sí Jésù.
ألا ساء ما يزرون.
Tẹ́yìn sọ pé Jésù ọ̀rẹ́ gbogbo yín, Róòmù Jésù wa àdìmí àti ọjọ́ mọ́ra wárí. Ànábì Ìsá lànábì Ọlọ́run tẹ́mi mọ̀, Ibnu Maryam. Sọ̀tàn bá pákéjì ẹ̀ fara ayé pé Jésù náà ni ànábì Ìsá, Róòmù kọ́ ni wọ́n bá ànábì Ìsá sífà sọ kò papọ̀ mọ́ra wọn. Ìwé tọ́lọ́ sí fẹ́ràn ànábì Ìsá, Injili ni, Injili ni, kìí ṣe Old Testament àti New Testament. Gẹ́gẹ́ lè gbọ́ yí dáadáa. Ọlọ́run ní
وما الحياة الدنيا
àwọn tí wọ́n èso ń kéwú, àwọn náà jáde, wọn ni ẹ máa ṣe ń tẹ́ ń ṣe lọ sáwọn èèyàn gbà yín lẹ̀ láti kíámà. Wa mal hayatu dunya, Ọlọ́run ní ẹjẹ́ define kí ni wọ́n pè láyé fún yín àti ẹ̀yin àti irú yín tí ń kọrin.
لعب
Ọlọ́run láyé ọ̀jẹ́ nǹkan kan illa la'ibun, ibi ẹ ti máa ṣeré pa, irú eré pa tẹ̀ ń ṣeré pa gbogbo tẹ̀ ń ṣe, wà láhùn, àti ibi tí ẹ ti máa ṣeré mọdé, eré mọdé.
لعب ولهو.
Ẹ̀rí pọ́lọ́run sọ pé láhùn nù ibi ọ̀rọ̀ orin èmi náà lẹ́ ń ṣe líyùdílà an sabilillah. Ọ̀pọ̀lọpọ̀ ní ọ̀ka Kùránì mọ́ inú àwọn tí ń tẹ̀lé yín tí ń gbórin. Lóòótọ́ ẹ̀yin kọ́ lẹ ní wọ́n mọ̀ ká, àmọ́ wọn lóye pé tí wọ́n bá sọ ẹ̀sùn lálẹ́, wọ́n gbórin sùn, tí wọ́n bá jí láàárọ̀, wọ́n gbórin. Ó dẹ̀ èmi mọ àwọn kan tó yẹ pé tí wọ́n bá ń lọ lórí títì báyìí, orin wọ́n máa gbọ́ lọ. Bẹ́ẹ̀ lómi bá sálámà sùn báyìí, yóò gbórin. Àdúgbò tí yẹn bá ti wá sábà múnádé ńbẹ, sábà ilé múnádé báyìí, dẹ́ẹ̀kì òní já gbádùn ládùúgbò ń dàjẹ́ wá kírun tán gbìgbìgbì lọ́tún, kíní kan Sàùtí Arẹwà, kíní kan ayébímọ, kíní kan tarododo, kíní kan òbí ibú òbí rẹ̀ nkankan, gbogbo ẹ̀ náà dàdúgbò láàmú. Lìyùdílà tọ́wọ́ pé nítorí ilẹ̀ ẹ̀yọ kan náà ni sàgbé al-hukmu yaduru ma'a illatihi wujudan wa adama, tọ́wọ́ pé nítorí illa reason tí wọ́n fi ní kẹ́ ẹ̀sìn ní bí tẹ́ǹsì náà ni pé liyudilla an sabilillah, nítorí pé ẹ máa dínà ìrántí Ọlọ́run lọ́dọ̀ àwọn èèyàn. Àwọn èèyàn ti pìfà tó bá fẹ́ ṣe ìnáwó, kò sẹ́ni tó fẹ́ ṣe ìnáwó nìsín tí wọ́n bá ti gbórin, tí wọ́n bá ti pe gbogbo eléré àbí kí wọ́n pe àwọn DJ, wọn ò tí ì gbà pé ìnáwó àwọn dùn. Gbogbo orin náà ti wá kó papọ̀ ní ìsìn. Tí wọ́n ti rí àwọn DJ, wọ́n bá ti ń play àpàlà díẹ̀, wọ́n play hip hop díẹ̀, wọ́n play àsàlátù díẹ̀, wọ́n play ayébímọ díẹ̀, wọ́n play nǹkankan, torí kí wọ́n gbà bẹ́ẹ̀ pé nǹkankan náà ni beat náà làwọn gbọ́n bẹ́ẹ̀. So àwọn ń pè yín sákèsí àyà mẹ́rin kí ló gbé àfàwà.
يا من بدنياه اشتغل.
Ẹ rí pé ti bísí táyé ayé lẹ bísí tì nǹkan kan jọ yín lójúmọ́.
وغره طول الأمل.
Mo fẹ́ dà, mo fẹ́ dà, mo fẹ́ dà, yẹ kí n ti ní báyìí. Irú ẹ̀ náà ni gàwá ti sọ́njọ́ tí wọ́n pàdé rẹ̀, ó ní kíni ẹ lè sọ pé mọ́kọrin o, ibẹ̀ mo ti kọ́lé o, ibẹ̀ mo ti dẹni gíga, ibẹ̀ mo ti dẹni yìí. Ọdún mélòó ló lò lẹ́yìn interview yẹn tó fi jáde láyé? Ọmọ ọdún mélòó gàwá ti? Ọmọ ọdún mélòó ni? Ọdún mélòó ló lò? Gbogbo tó wá lóhun torí ẹ̀ ń kọrin tí fi ń ra létí ń ra nǹkan nǹkan yìí, èwo ló gbé lọ́jọ́ tí ń lọ?
Òǹkàlùkọ́ dẹni ìgbàgbé. Gbogbo wa bá ṣe ń kálukú ṣe rí alájọ́ yọ̀ mọ́ra wa. Ìjọ ọba kú láyé láyé yọ̀ mọ́ béèrè ká yóò máa ti máa lọ bí ọdún 5 tí bọ̀dá á ó dẹ̀ lómi ò tún gbàgbé ọkọ rẹ̀ yá nínú àwọn tí wọ́n ti kọrin rí. Ah, gbà kan láfi máa ka Nàìjíríà jàgàjàgà, ìgbà kan náà ni àwílò lògùnbà. Bí àwọn ti lọ láyé, bí àwọn sì wà láyé tá mọ̀. Àmọ́ ńgbà náà, ńgbà tí ń bẹ, ijó ni jàmá, kìnnì kan yahoo o kìnnì kan yahoo ṣe àbókàlùkò ọlọ́njọ́ àyà mọ́ kí ló wí àfáwà.
يا من بدنياه اشتغل وغره طول الأمل.
Ọgọ́rọ̀ wú. Mo fẹ́ dà, mo fẹ́ dà, ìsì ń tàn yín bọ̀dẹ́rẹ̀, mo fẹ́ dà ní tàn yín, kò ní túmọ̀ hàn.
أولم يزل في غفلة.
Awalam yazal fi ghaflatin.
حتى دنا منه الأجل.
Awalam yazal sẹ́ẹ̀ tí kò ń bí dìdìrín tó kálukú yín ṣe káàkiri. Àti gbogbo ẹ̀yà fóònù celebrity náà tí tó kò ń bẹ̀ kí gbogbo àwọn eléyìí wọ́n láwọn àfáà tí wọ́n ṣàdúrà lé wọn ní àwọn ọdún Sunday kankan, wọn ò tí wàá gbọ́ yé pé wọ́n ràn wọ́n ní tí wọ́n ṣe fà. Awalam yazal Ọ̀gá tí tó kò ń bí ìfọ́nufọ́ra.
في غفلة. حتى دنا منه الأجل.
Minhu al-ajal, títí tí kò fi dé.
الموت يأتي بغتة.
Bàkítàtà wal qabru sunduqul wọ́n ní al-mawtu, la ilaha illallah.
يأتي بغتة.
Ẹ wo ká ní òde síkú tí ó dé lójijì ni àbá ní ẹ máa ṣe wọ́n wọn, àmọ́ ikú ń bọ̀ lójijì.
والقبر صندوق العمل.
Nígbà tí kò wọn bá wá dé, al-qabru sáré, sundukul amal.
العمل.
Sundukul amal yóò gbogbo tẹ́ ẹ̀rù pé ẹlẹ́ẹ̀ṣẹ̀un. Anábì ní akthiru min dhikri hadimi ladhat, akthiru dhikra hadimi ladhat. Bàbá wa méjèèjì náà lọ́lọ́ ìyẹn ò láàárín yín létí ẹ̀. Ẹ má torí táwọn yẹn sọ pé àwọn kan ń búlí yẹn, àbáwọn kan ń ṣe nǹkan kan ká fi ànáǹsì ara yín pé kinní kan. Àwọn ọ̀rọ̀ kéékèèké kan bẹ tí wọ́n bá sọ, ọ̀rọ̀ kèfèrí ni o, ọ̀rọ̀ kèfèrí ni o. Ma yawaddu alladhina kafaru min ahli alkitabi wala al-mushrikin an yunazzala alaykum min khayrin min rabbikum, àmọ́ wallahu yakhtassu bi rahmatihi man yasha. Àánú lẹ́rí gbà, àánú tẹ wá rí gbà wọn lọ́rọ̀ tó wá ń sọ fún yín nínú súrà mi pé wabtagi fima ataka Allahu daral akhirah. Gbogbo tọ́lọ̀ bá rí ó fún yín, ìwọ tó fún lẹ́wà, ìwọ tó fún lóhùn, ìwọ tó fún ní sísí gbalẹ̀, ìwọ tó fún ní àṣeyọrí, gbogbo tí ọba rí ó fún ọ, àlìkíyàmà ló fi dù. Àlìmọ́ọ̀tù yà tí kí ló gbà bá wal qabru sunduqul amal.
بغتة الموت يأتي بغتة والقبر صندوق العمل.
Níparí, ahsanu li ashiya'i fi arba'ati àfáwà.
البكاء على الذنوب.
Gbogbo ẹ̀ṣẹ̀ tí wọ́n bá dá, kí o sunkún lórí ẹ̀ṣẹ̀, ẹ ti dẹ́ṣẹ̀. Ní tẹ́ ẹ̀ṣẹ̀ yẹn ẹ̀ṣẹ̀ ni. Ẹ gbéra lọ sínú ibi tí ẹ ti ń ka lakum dinukum waliya din, ibi ẹ lọ ẹ̀sìn tí wọ́n náà ṣe ń bẹ̀. Lílọ tẹ́ ẹ lọ bẹ̀, wọ́n pè yín wá kẹ́ wá worship ni. Worshiping sì ni is part of religion. Àfáwà, am I not communicating? Ẹ fẹ́ lọ bá wọn yin Ọlọ́run, àbẹ́ fẹ́ lọ praise Ọlọ́run, lára ẹ̀sìn ni praising bẹ̀. Praising is part of religion. Mùsùlùmí Ọlọ́run wá kẹ́ àwọn máa worship, á sì máa praise at the same time. Allahu akbar, praising yẹn. Àwọn sọ̀rọ̀ sáyà lọ rùkú àti nǹkan kan, à ń worship ni ẹ. Subhana rabbiyal azim, à ń praise Ọlọ́run. Subhana rabbiyal a'la níforí kalẹ̀, à ń praise Ọlọ́run. Àbẹ́ ẹ̀kọ́ ni? Ẹ wá débẹ̀, gbogbo tẹ́ wá ń ṣe ń bẹ̀, alibuka'u Ẹ̀yìn láàrin ẹ̀yìn àtọ́lọ́run lẹ́sọ̀pọ̀lọ́run, èyí tí mo tún ṣe yìí, ah, mo ti kó bẹ̀ tán.
على الذنوب.
Ọ̀sẹ́ ni tọ́ mọ́ àwọn tí wọ́n ń pè yín táwọn náà jọ máa kí ó fún ẹ yìí, àwa náà mọ́ wọn kálukú náà nígbà tí ó jókòó pé wọ́n lọ́hùn, ah, kí ni mo dánwò yìí? Alibuka'u ala dhunubi, ó lẹ ní ẹlẹ́ẹ̀kejì.
إصلاح العيوب.
Islam lè yóò ibi àléébù bá ti jẹyọ, ká tún bẹ̀ ṣe o. Ẹ bá torí báwọn yẹn ń bá yín wíkẹ́ wá múra kẹ́kẹ́kẹ́ wá sọ pé ẹ̀jẹ̀ àsàlátù mọ́ ẹ ń tẹ́ rí ẹjẹ́ ìbẹ́yìn náà lẹ sọ̀rọ̀ ayé lérí àsàlátù ń bẹ̀rẹ̀ sẹ́nìkan lọ sọ yín ìbẹ́ fi ta kẹ́sẹ̀tì ni. Tẹ́ bá tún ṣe kẹ́sẹ̀tì torí mo rí orin tẹ́ ẹ kọ lórí stéèjì náà tẹ́ fi sọ̀rọ̀ pé èrè ìṣẹ̀lẹ̀ báwọn ẹlẹ́bọ náà bá tún pè yẹ́tù ní kíni èrè ẹlẹ́bọ. Báyìí lọ́dún tí ń bọ̀, àwọn Olóòlù náà tó lè jáde ní tó tún rè ní sínú èrè Olóòlù, kò sẹ́ni tí ó mú yín sí ayé yín nù. Àmọ́ ìsìláhùn lè yóò ẹ máa ṣàtúnṣe ibi táwọn yẹn bá ń pè sákèjì pé àlébù rèé, wọn kálukú náà lọ́la lè bu tiẹ̀ náà.
حفظ الود بين القلوب.
Ibn Wood, ìfẹ́ náà ń pè bẹ́ẹ̀. Ẹ mójútó fẹ́. Àwọn kan torí yín kú, ó gbogbo lórin ṣe rí nù. Àwọn kan sọ pé, ah, I can die for èrè àsàlátù, ṣe pé wọ́n sì mú yín as mentor. Irú nǹkan ẹsẹ̀ oníṣìí yóò ti dà wọ́n lọ́kàn rú. Ẹ wàá wo tiwọn náà bẹ́ẹ̀ tiẹ̀ ní wo tọ́lá ẹ̀ tiẹ̀ wo tiwọn náà pé, ah, torí àwọn tí wọ́n sọ mí di mentor tí wọ́n rò pé tí mo ṣe yìí náà bójúmu, torí tẹ̀ bá rẹ́ni sòdodo fún yín, ní tẹ́ ẹ ṣe òbójúmu o. Ibn Wood Ẹlẹ́kẹrin.
بين القلوب. طاعة علام الغيوب.
Ta'atu allamil ghuyub, ìtẹ̀lẹ́sì ọba tó mọ gbogbo tí wọ́n ń pè ń kọ̀kọ̀. Àníyàn yín lè dáa, ó lè jẹ́ pé ń tẹ́ nǹkan ó lè má dénú ọkàn yín pẹ̀lú àwọn tẹ́ ẹ̀kọ́ ń bẹ̀. Àmọ́ al-hukmu bidh-dhawahir, ìtọ́ wà ń tara wà ń bá yín sọ̀rọ̀ lórí àfẹ́ máa ti ń bẹ lọ́kàn yín láàrin àtọ́lọ́hun. Àmọ́ tí ń bẹ ń tanná gbogbo ayọ́ wọ́n ti lébẹ̀lì pé lọ́dún báyìí nínú àwọn tí wọ́n láwọn kọrin, torí kò sí Islamic singer o, nínú àwọn tí wọ́n láwọn ń kọrin bíi mùsùlùmí, wọ́n lọ kíni o, wọ́n wọ chọ́ọ̀chì, wọ́n lọ sọ̀dọ̀ sẹ̀lẹ̀ lọ sí kíni lọ kọrin. Òṣòlórin mùsùlùmí o, olórin lolórin jẹ́ o. Gbogbo yín gàkẹ́ náà jọ níyẹn o. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.